Láyọ̀, àjíláyọ̀, àfihàn Olúwa, ajíláyọ̀, bàbá dúpẹ́ o. Sùn láyọ̀, àjíláyọ̀, àfihàn Olúwa, ajíláyọ̀, wá dúpẹ́ o. Good morning, Jesus. Good morning, Lord. I know you came from heaven and earth. The Holy Spirit is our soul. Good morning, Jesus. Good morning, Lord. Good morning, Jesus. Good morning, Lord. I know you came from heaven and earth. The Holy Spirit is our soul. Good morning, Jesus. Good morning, Lord. Amen. Amen.
Amen.
Amen. I have so many enemy, Lord. So many who turn against me. They talk about me and say, God will not help me. But you, O Lord, are always my shield from danger. You give me victory and restore my courage. I call to the Lord for help, and from sacred hill, he answered me. I lie down and sleep all night long. The Lord protect me. I am not afraid of thousands of enemy who surround me on every side. Come, Lord, save me, my God. You punish all my enemy and leave them powerless to harm me. Victory comes from the Lord. May he bless his people. Amen. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ìmọ̀, kábíyèsí atóbijọ́ ẹni ìyanu. Àwa dúpẹ́ alára yìí lógo Olúwa. A dúpẹ́ pé a sùn láyọ̀, a jí láyọ̀ Olúwa. Agbápá ó ṣe é gbé, agbẹ́sẹ̀ ó ṣe é gbé. Ẹ kò jẹ́ kí ọ̀kan dòkú mọ́ wa lọ́wọ́ Olúwa. Ẹ fàánú yín, ẹ fi ṣe tiwa Olúwa. Ọ̀pọ̀ la jọ sùn tó jẹ́ pé a jọ jí. Títí pé a fi yọ̀ wọ́. Bí èpè àfi gbórúkọ rẹ̀ ga ní Olúwa. Ọlọ́run, ẹ wá gbọpẹ́ wa Olúwa. Bàbá ìmọ̀ àtúwá dúpẹ́ sísẹ́ Olúwa fún ìwàláyé wa lénìí. Ìmọ̀ ń ṣagbára wa kọ́. Pé ẹ pé agbára Ọlọ́run ni. Ẹ mú wa wà láyé, ẹ mú wa wà láàyè láti ọjọ́ 1 oṣù 1 ọdún 2020. Èní ni oṣù 2020, December 31st, ìparí ọdún. Ọlọ́run, ògo ni forúkọ Ọlọ́run. Àwa dúpẹ́ sísẹ́ Olúwa pé kò jẹ́ kó fọ́ nìkan kan ní wa ṣàwárí Ọlọ́run. Ẹnìkan bọ́ wọ́n ṣàkóso náà lé wa. Ẹ fàánú yín, ẹ fi ṣe tiwa. Ọlọ́run, ẹ wá gbọpẹ́ wa Olúwa. Bàbá ìmọ̀ àtúwá dúpẹ́ lẹ́ẹ̀kan sí Olúwa fún ìwàláyé wa lénìí. Ògo ni forúkọ yín Olúwa. À ń sùn láyọ̀, à ń jí láyọ̀. Ibi ò ṣẹlẹ̀ sí wa nínú ilé wa. Ẹ ò yẹ kó bàtà fọ̀ sẹ́nu ọ̀nà ilé wa. Ẹ fàánú ẹ fi ṣe tiwa Ọlọ́run. Ẹ wá gbọpẹ́ wa Olúwa. Bàbá ìmọ̀ àtúwá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ wa o. Ẹ̀ṣẹ̀ yìí ń jẹ́ ká àdúrà gbà. Ẹ̀ṣẹ̀ lérò, ní ìṣe, ní kọ̀rọ̀, ní gbangba, sọ́mọdé, ságbà, sọ́kùnrin, sóbìnrin, sónílé, sálejò, ẹ̀ṣẹ̀ bàbá bàbá, ẹ̀ṣẹ̀ ìyá ìyá. Ọlọ́run, ẹ wá wọlá àánú yín, ẹ wá wọlá ikú Jésù Kristi lórí igi àgbélébùú tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti fi pẹ̀ṣẹ̀ wa rẹ́ Olúwa. Ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ni Olúwa fi pẹ̀ṣẹ̀ wa rẹ́ sẹ̀. Ọlọ́run, ẹ wá ṣe bẹ́ẹ̀. Bàbá ìmọ̀ ilẹ̀ ní má ti ti mọ́ Olúwa o. Bá a ṣe ń jáde, Olúwa bá máa jáde. Bá a tún máa wọlé àti ọ̀bá wọlé Olúwa. Ẹ má yẹ ká ṣìrìn, ẹ má yẹ ká rà ìṣe ẹ̀ sí, ẹ má yẹ ká tẹ̀lé lójú Olúwa, ẹ má yẹ ká ìlọ́jọ́ ẹbí ń pọ̀nà. Wíwọlé jáde ọlọ́mọ ẹ̀kọ́ méwu dání o. Ọlọ́run àánú fàánú máa gbọ́ tiwa. Ọlọ́run ààbò fààbò rẹ̀ bò wá. Ọlọ́run ìṣọ́ fìṣọ́ rẹ̀ ṣọ́ wa Olúwa. Olúwa, bá ti ṣe jáde lẹ́nu Olúwa, má yẹ ká jáde lékú lọ́wọ́ o. Jẹ́ ọkàn wa kí ó balẹ̀, jẹ́ kí inú wa kí ó dùn, jẹ́ káyọ̀ wa kí ó kún. Bọ́dún yìí ṣe lọ sópin Olúwa, má yẹ kó jẹ́ nìkankan Olúwa mẹ́rù lọ Olúwa o. Ọlọ́run àánú fàánú máa gbọ́ tiwa. Ọlọ́run ààbò fààbò rẹ̀ bò wá Olúwa. Ọlọ́run ìṣọ́ fìṣọ́ rẹ̀ máa ṣọ́ wa. Àtọ́ bíbẹ̀ fún àmì ètúnṣe máa rí sá, tájẹ́ máa rí sá, tẹ́lẹ́bọ̀gùn máa rí wárìrì. Olúwa fi sí gbogbo lára nínú èso Ọlọ́run rẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Olúwa sàmì sórí ìkọ̀kọ̀ nínú ìlera Ọlọ́run rẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Orí ìkọ̀kọ̀ tó wà nílé, Olúwa sàmì sí lára Ọlọ́run rẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Ilé tá a gbé, Olúwa sàmì sí lára Ọlọ́run rẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Mọ́tò agbẹ́nìkan, Olúwa sàmì sí lára Ọlọ́run rẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Má yẹ ká ṣìrìn Olúwa, má yẹ ká rà ẹsẹ̀ ẹ̀ sí, má yẹ ká tẹ̀lẹ̀ lójú Olúwa, má yẹ ká rìn lọ́jọ́ ẹbí pọ̀nà. Wíwọlé jáde Ọlọ́run ẹ̀kọ́ méwu dání o. Ọlọ́run àánú fàánú máa gbọ́.
Jẹ́ ọkàn wa kí ó balẹ̀. Gbogbo ohunkóhun tá a wá ní Olúwa bá wa ṣe kò yẹ sọ́dọ̀ rẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Eléyìí tá a fẹ́ ogun bá wa lè jìnnà sọ́dọ̀ rẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mọ́. Gbogbo ohunkóhun tí ẹgbẹ́ wa wá sílùú wa ṣe, jẹ́ káwọn náà lè rí wa ṣe sọ́dọ̀ rẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Ọlọ́run máa kàn fi tiwa ṣàpínlẹ̀ Olúwa o. Jẹ́ ọkàn wa kí ó balẹ̀, ká lè lẹ́nu ọpẹ́, ká lè yìn lógo, ká lè fọpá àti ìtẹ̀ forúkọ ẹmọ yín nípa àánú àtẹ̀jọ̀mọ́ yín Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà Olúwa. Bàbá wa tí bẹ lọ́run, ká bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tẹni ká ṣe láyé bó ti ń ṣe lọ́run. Fún wa lóúnjẹ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bá dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sí ìdánwò, ṣùgbọ́n gbà lọ́wọ́ Kristi, torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé. Àmín. Ìjẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó máa bá wa gbé o. Ká rójú rere yín, kọ́kàn wa kí ó balẹ̀. Ohun tá a dè, ẹ bá wa dè Olúwa. Eléyìí tá a tú, ògo ọ̀run bá wa tú. Ká lè lẹ́nu ọpẹ́, ká lè yìn lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.